A kí yín káàbọ̀ sí ètò wa, ètò yín, oúnjẹ tó ń ṣara lóore. Àlejò wa lónìí, àwọn ni ìyá wa Àmọ̀pé Àdè Ọlọ́wọ́ Ṣíbí. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ilé olóòtú, inú èmi náà dùn láti darapọ̀ mọ́ yín.
Ìyá wa, lórí ètò oúnjẹ tó ń ṣara lóore, kí lẹ mú wá fún wa lónìí o?
Ẹ ṣeun olóòtú. Oúnjẹ tó dáa ṣe pàtàkì fún àgọ́ ara, kódà ó ṣe pàtàkì ju aṣọ tí à ń wọ̀ lọ. Mi ò ní kí a rìn ìhòhò, bó ohun tí mò ń wí ni wípé ẹni tó bá ní àlàáfíà ni aṣọ ń dúró lọ́rùn ẹ̀. Ohun tí a mú wá lónìí, àwọn ni ògìrì, edé, ẹja gbígbẹ, ata ilẹ̀, ata ilẹ̀ pupa àti ọsàn wẹ́wẹ́. Olóòtú, gbogbo ohun tí mo kà látòkè délẹ̀, àlàáfíà ló máa ń fún ara o. Tí a bá ti ra ògìrì wa, a fi iyọ̀ díẹ̀ sí i, a pò papọ̀, a fi sínú ike tó lọ́mọrí, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. A wá mú edé gbígbẹ, ẹja gbígbẹ, ó lè jẹ́ èyíkéyìí tó bá wù wá nínú ẹja gbígbẹ, ó ṣáà ti jẹ́ ẹja gbígbẹ tó bá wù wá, àti ata ilẹ̀. Ata ilẹ̀ là ń pè ní ginger. Tí n bá wá ní ata ilẹ̀ gbígbẹ, ìyẹn jẹ́ dried ginger. A lọ mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀ kó kúnná dáadáa. Ẹ dà sínú ike, ẹ gbé e síbì kan kí ẹ dé e. Ó ti di lílò, ká fi máa dáná ló kù. Fún àpẹẹrẹ, tí a bá fẹ́ bọ ẹran, tí a ti mú ẹran wa tí a ti ṣàn tó ti mọ́ tónítóní, à á gé àlùbọ́sà sí i, à á fi iyọ̀ níwọ̀nba sí i torí iyọ̀ ò gbọdọ̀ pọ̀ jù. Tí iyọ̀ bá tún pọ̀ jù, ó máa ń ṣara ní jàǹbá. À wá bu àwọn ohun tí a ti lọ̀ papọ̀ léyìí tí ó ń ṣe edé, ẹja gbígbẹ àti ata ilẹ̀ gbígbẹ, à wá bù ú sínú ẹ̀, à wá pò papọ̀, à gbé sórí iná. À á jẹ́ kó hó fún ìṣẹ́jú kan àbọ̀. Lẹ́yìn náà, à wá mú ọsàn wẹ́wẹ́ tí mo dárúkọ níbẹ̀rẹ̀ ètò, à á kan sí i bí ẹ̀ẹ̀mejì, báwọn olóyìnbó pè ní bí two drops, à á kan sí i, à wá dé e. À á fi í lẹ̀ kó hó fún ìṣẹ́jú 5, à wá bu díẹ̀ nínú ògìrì wa, à á bù sí i, à á tún rò papọ̀, à wá dé e. Ah!
Lóòótọ́.
Ṣẹ́ rí, tí ẹ bá fi àwọn nǹkan yìí se oúnjẹ, ilé kẹfà lọ́ ti máa gbóòórùn pé "àà, ta ló ń se nǹkan?" Tẹ́ bá tọ́ wò, ẹ rí ìyàtọ̀ nínú oúnjẹ tí èèyàn ń fi àwọn èròjà wọ̀nyí sè àti èyí tí èèyàn ń fi èròjà tí ń pa ara sè. Ẹ fẹ́ẹ̀ jẹ tán lórí ìtọ́wò torí àlàáfíà òun lògùn ọrọ̀. Kò sí ohun tí a lè fi àwọn nǹkan yìí sè o. Ẹ fẹ́ se ẹ̀wà ni, ẹ bù ú kí ẹ fi sí lásìkò tí ẹ máa ń fi èròjà sínú ẹ̀wà. Tí ẹ bá ti gbẹ́wà kaná, àsìkò tó yẹ kí ẹ fi èròjà sí, ẹ fi àwọn nǹkan yìí sí gẹ́gẹ́ bí èròjà, kẹ́ dẹ̀ fi epo sí àti ata, ó ti di jíjẹ. Ẹ fẹ́ ṣe jọ̀lọ́ọ̀fù ni, bẹ́ẹ̀ náà ni ẹ fi ṣe jọ̀lọ́ọ̀fù yín. Gbogbo ohunkóhun tí ẹ bá fẹ́ sè, ẹ fẹ́ dín ẹyin ní pàápàá, ẹ fi sí i, kódà ara yín ó máa kí yín wípé ẹ ṣé é.
Ẹ ṣeun ìyá wa Àmọ̀pé Ọlọ́wọ́ Ṣíbí, àgbà ò ní tán lórílẹ̀. Ọlọ́run á túbọ̀ máa fi òye kún òye fún yín láti máa pè yín. Ẹ ṣeun, ó dàbọ̀ o.